Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you. Thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to hit on that subscribers button, like and share our videos, and don't forget to hit on the notification bell so you will be notified for more upcoming video. In the comment section, please note the recruiting comments. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tó pọ̀. Wọ́n kó wa papọ̀ ní.
Bàbá Bingo olórí bẹ́ẹ̀ nǹkan ló kó bá wọn.
Inú mi ti ẹ̀dùn pé yẹn tiẹ̀ àti ẹ̀sìn gbogbo òṣì tó.
Òun ni òun ló jẹ́ kí gbogbo kìíní ìṣẹ̀lẹ̀. Ó tí ì mọ̀ nǹkan kan. Ó wá wá ó pẹ́sẹ̀ òkú pẹ̀ tó ó ti kó lọ kúrò, ó kó wá nígbà àwọn ọmọ ọ̀run ya gbọ̀n kúrò, wọ́n fi iná lè dànù, iná máa máa jó ẹ̀ kiri náà lọ́rùn.
Ó ga.
Continue láti máa bú bàbá. Ẹni tí mo máa sọ̀rọ̀ bàbá kọfí kọfí ẹ mọ̀ pé àti kọfí ọ̀rọ̀ tó jáde lámbà kọ ó wọ́n mọ́ gbogbo ara wọn. That's why they can never stop calling Comfy. Ah, Sister Comfy, ẹ̀yin náà ó ga o.
Nítorí ẹ̀ náà mo ṣe mi ìfẹ́ kí.
247.
Má.
Bí ìmọ̀ báyà ní tẹwà mọ̀ ibi ìgbà táwa wà báyà Amẹ́ríkà.
Àjọ wa ní ibi bàtà.
Èmi ò wá mọ̀ bá Germany. Ah, Sister Comfy, ẹ̀jẹ̀ tí lọ gba àwọn ṣí orí ìbálẹ̀. Ẹ wá.
Àwọn tó àwọn.
Kí ló ṣí orí ìbálẹ̀? Ẹ̀rí kọ́fì tó dẹrù tó lọ sí Nàìjíríà tó orí ìbálẹ̀ ní straight away orí yẹ̀ ló ló wà ní. Mo wo kiri ẹ̀, mo fẹ́ kú sẹ́ẹ̀rì gbà. Àwọn lọ ń dáná sí wọn lára àtàwọn tó ayẹ, especially bàbá Bíngò àti Wùnmí. Kọ́fì tí tó ti dé sí lọ́rùn ẹ̀ tí mọ̀ nǹkan kan. Orí afẹ́fẹ́ rẹ̀ rí ìbálẹ̀. Àtẹ̀yìntẹ̀ wà ní Yúróòpù náà. Wo a ti rí gbogbo bó ṣe ń sọ̀rọ̀. Gbogbo bó ṣe ń gbé wá lọ́lọ́run tú wọn láṣìírí. Bó ṣe ń gbé wá lọ́lọ́run tú wọn láṣìírí. Ẹ ò ní sinmi, gbogbo ẹ̀yin ọ̀tá bàbá àtẹ̀yìn ọ̀tá tó ń jà, àwọn tó ń jà fún justice for Mohbad, ẹ ní sinmi.
Àmín o. Just no one. Mi ìfẹ́ ká nǹkan tí mi ṣe ń guide platform, nítorí platform ẹ̀yìn àti Comfy àtàwọn kinní náà ló ń sọ justice nsìn. Ẹ jọ̀ọ́, àfẹ́ kí gbogbo ẹ̀ nítorí àwọn ṣe gòkè ń jọ yẹ pé ah, irọ́ o.
Àwa òkè.
Ẹ jẹ́ ká guide platform wa dáadáa o.
Bẹ́ẹ̀ni.
Because
Nígbà kan kọ́ ní ọ̀rẹ́ jáde jáde yọ̀mọ̀ oníkálukú pẹ̀lú ẹ̀. Comfy àti Mummy Trust ẹ̀.
Ẹ̀hẹ́n, àwọn ni.
Ìgbà míì kan tí mo lè kàn máa wò pé ẹ̀ ń sọ̀rọ̀, but bóyá mò ń ṣe kan lọ́wọ́ àbí ibi iṣẹ́ àbí prayer, mo máa lọ tún lọ wò lọ́dọ̀ Àjíkẹ́. Àjíkẹ́ Àdé, God bless you.
Àjíkẹ́ Àdé. Ìjọ kan wà tó máa wò.
Ó máa try gan. Àjíkẹ́ ń try gan. Èmi ọkọ máa lọ sọ́dọ̀ ẹ̀. Máa lọ sọ́dọ̀ ẹ̀. Àti sọ́dọ̀
Ìjọ kan mo tẹ̀ láti rántí orúkọ yẹn, mo wá nǹkan tí máa wò máa rán Àjíkẹ́ Àdé.
Àjíkẹ́ Àdé.
Àjíkẹ́ Àdé, kò sí gbogbo show tẹ bá miss, live tẹ bá miss, ó lè jọjọ́ kejì, jọ́ kẹta, àgbè wá.
Má sì gbé wa, ókè.
Àkùdẹ̀wà bias ó ṣe ní everywhere ni. God bless her.
Kọ́fì ti di egungun.
Àwọn ẹ̀ máa ń celebrate wa, gbogbo àwọn èèyàn wa.
Àwọn tó bá celebrate wa yẹn náà ni máa fẹ́ Secret expose yẹn kò ń celebrate wa.
Àwọn owó sì ló máa ń ṣe.
Èébú
Ẹ wo secret ẹwọ fìyẹn lẹ̀, ẹni tó máa ṣe ìgbé náà, ó bú bàbá, ó ní bàbá òun ò lè. Ẹ bú bàbá, kò yọnu kan lára bàbá.
Ìgbà tí yàn kan jáde tó ní mi ní kankan o, àjọrọ̀ o, òun ò ra trainers gidi o, tó wá jáde sí tó ní estate àwọn làwọn fẹ́ jogún ẹ̀, wọn ò rí yẹn bú. Wọn ò rí yẹn bú, wọn ò rí kankan tó rọ́.
Ẹ mọ sọ. Ẹ mọ Àwọn náà ló ṣiṣẹ́ fún ṣebí mọ́mí kọ́fí ẹ̀ṣẹ̀ confam. Èmi ti mọ̀ láti lè wà pátá ti bẹ̀rẹ̀ chairman ẹni bí ni papa rírọ ẹni bí Ọlọ́run ó rí bí fún ọ. Mo dẹ̀ sọ lórí àwọn láti lọ́dọ̀ láti gbà yẹn ìgbà yẹn tí wàá sórí TikTok mo pè.
Ẹ̀jẹ̀ mi chairman ọ̀dọ́ láti ló ti wá gbé wa mọ́ra, ẹ rántí tó ní project
Ẹ ló ti ọkọ̀ wọlé bó ṣe láì tó wọlé yẹn mi. Mo ní à mo á pè wọ́n, mo lẹ́ni bí lẹ́ni yìí o. Yáà, èrè ó ti ríran ó rí àlà ẹ̀jẹ̀ kìíní kan lẹ́yìn ẹ̀ àti 2 weeks àbí a week láti bá pè gbà tó tọ́ lẹ sọ wọ́n tuntun àwọn ẹ̀rí ọ̀tẹ̀. Ẹ lọ ká sáwọn Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ kóra yín jọ fún ibi ẹ máa jọ ṣègbè pọ̀ ni. That is the láti platform àti Paparino àti gbogbo yín yòókù. Torí wọ super vibe, èmi ò ṣàánú ẹni tí sọ wọn mi kọ́ fi rò pé kinní kan ni.
Ọ̀rọ̀ ìyẹn ọ̀sọ̀ yẹ yé mọ́.
Àánú sí wọn dáadáa, ẹ fi wọn lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run rí yín.
Màmá tó máa ń sọ yọ Ọlọ́run táwọn mo ní pé kò ṣe máa lọ bá mo nínú ọ̀gá náà straight truthful. Òun jẹ́ káwọn kan máa sọ̀rọ̀ ju ìlọ. The same thing pẹ̀lú Vengeance àti Lúkúlúkú Bàtàṣì, kí lorúkọ ẹ̀ tó lóun boss rat. The same thing máa bí by super by. Honestly, when I was talking, kí tó dárúkọ ẹ̀, mo díjú ni. When I'm talking, máa ń jẹ́ kí mi sí mi sí mi. And thank God I just open my eyes and you are here. I'm telling you the truth. Gbogbo oníkàlùkù àtẹ̀mí náà tó bá pé rere mo fi mọ wá pé ibi ni kọ́nà kò ṣe dájọ́. Àwọn tẹ́lẹ̀ ló pé mo bẹ̀rù yín ni, mi ò bẹ̀rù anybody. Ní tẹ̀wọ̀n kó ẹ̀rí kó yọ. Thank God, Holy Spirit àdàbí mi ìmọ̀ mo díjú gbogbo bàbá tí bá sọ̀rọ̀ láàrin àwọn ọmọ wa kọ̀ wọlé lẹ́ẹ̀kan láwọn comment ọ̀ kí ni mi ìdá wọn ló mú nínú ìgbà mi mo máa ń díjú tí bá sọ̀rọ̀ lọ when I'm carried away. Bí ẹ ṣe lajú sí mo ọ̀rọ̀ ẹ̀ mo sọ mo dárúkọ ẹ̀, owó dẹ̀ wà bíbà. Èmi ò ní ní kẹ́ máa yí padà. Ẹ máa ẹ bá tiẹ̀ bí Ọlọ́run kó dá yìí, ṣùgbọ́n owó tẹ́ ti ṣe sí bàbá yẹn máa jìyẹ. Gbogbo tó ní kí lorúkọ Maxwell yẹn èyí náà ó ní
Nǹkan ìyẹn ìgbà yẹn gángan mo ti ẹ̀ question nǹkan mo ń rò pé.
Ó ní Suzy, ó ní Suzy.
Yeah, exactly.
Ló ṣe ń tún létí yẹn àti aristocrats of kept that man yẹn tó dúdú kókókókó bíi bàbá.
Èmi tiẹ̀ mọ aristocrat, but supervise ó refuse láti place kíní yẹn sórí platform ẹ̀ tí aristocrat gan tún sọ fún pé ah, àwọn náà fẹ́ ṣe kí ló máa ń pè yẹn, background tó máa ń ṣe pé kò post.
Ànírọ́ náà ni àti aristocrats àmọ̀ wọn, wọn kọ̀ kún fẹ́ kiri torí person ní Suzy. Wọ́n dẹ̀ fẹ́ wọ́n ti ba area Maxwell yẹn jẹ́. It's only person.
But the thing is, ìbè èmi feel pé Maxwell yẹn ti busy jù fún iṣẹ́.
Irọ́, kò ṣe kó busy, kò matter. Ọ̀yà olówó náwọn èèyàn náà tọ́jú lọ. Àwọn ló ń ba iṣẹ́ ìjẹ́, wọ́n kàn fẹ́ fi ṣètè ni wọ́n mọ tán ṣe. Aristocrat tó sọ lẹ́jọ́ mẹ́ta pé ẹ bàbá orí àjíkà ni mo máa ń wo super fire, they never come to your platform ju ẹ̀kọ́ abẹ́mẹ̀jì tí wọ́n á challenge ẹ lọ. Ọ̀dọ́ náà ò bú mi, o máa respect ẹ, but o are straightforward. I don't roll with that kind of people. You are not straightforward. Let me
Tó máa lọ play game ẹ̀ padà. Game àti orin ló máa ń ṣe tẹ́lẹ̀.
Ẹ ò ní bẹ̀rù Ọlọ́run. O rò pé
Quiz ló máa ń ṣe.
Ó ẹ̀tọ́ Ọlọ́run, ẹ lè máa ta àwọn èèyàn jẹ́ mọ́ ẹ̀tọ́ Ọlọ́run. So ní àìsíkà bá yẹ wọ́n ní àwọn kan dẹ̀ sọ̀rọ̀ dáadáa lórí ibẹ̀ yẹn ní ìmọ̀ létí náà. Àwọn nínú mi ò ní right láti ṣe báyìí báyìí báyìí. Ẹ ó tún sọ̀rọ̀ sí bàbá ẹ̀, ṣé ó mọ̀ kó máa ṣe báyìí? Kí ni aristocrat unkept man ẹjọ́ kìíní tèmi àti ìlú máa ọ̀rẹ́ mi kan tá a gún báyìí, Yétúndé, mọ̀mí Yétúndé Àdàmsí afẹ́ ẹ̀gún pa ló sáré lọ ṣe.
Ó máa ń ṣí kámẹ́rà tẹ́lẹ̀ ni.
Àwọn máa ń ṣí kámẹ́rà, àrí ojú ẹ̀ ni. Ó ṣe òfin píktù ẹ̀ bẹ́ẹ̀, very unkept. Òyìnbó yẹn ló fẹ́ fi di àwọn èèyàn and Ghana Ghana bí ìgbà ẹ̀kọ́ ilé kan wà come on.
Ok, ṣé bọ́sùlà lẹ́ ń sọ ni?
No, aristocrat mo sọ pé kò sọ pé bí I'm gonna gonna, àwọn méjì náà máa ń sọ I'm gonna, I'm gonna, I'm gonna, àwọn ọ̀dẹ̀. So the next thing ló bá ní ẹ ìjà ló dé tó rí dèwé Wùmí náà, ìjà ló dé wípé Wùmí àti bàbá ń jà lórí dòwe. Mo wò pé look at you, ó ti gbàdájọ́ Ọlọ́run. Èké ni wọ́n gbogbo àwọn náà ṣẹ́dá pé òótọ́ ni kí ni Maxwell yẹn òun náà lọ fi ṣe kinní gbogbo ẹ̀rí bọ́lọ̀ ó ń da ilé dèrò, ó ń tu yín ká. The only person that is sincere is that lady, Suzy, God bless her. Òun ni ó máa ń takò, wọ́n máa ń sọ òótọ́ fún ọ̀bọ̀, wọ́n máa ń fẹ́ àti eléyìí tí Ọlọ́run ti fi wàhálà ìdààmú tó máa rìn kiri bí egbére, chairman Oyinlọlá Adéwálé Victor. Ó lè ní sinmi.
Ah, chairman yẹn.
Ṣọ́ra àti kí ló gbà máa rìn kiri ìgbóná, àlàáfíà ti jìnnà sí, kò ní sinmi, kò lè sùn, kò lórun sùn débẹ̀ lóògùn náà yẹn gbọ́ kíní ẹ̀. Ọ̀tà jíkẹ́lẹ̀ mi ti máa ń gbọ́ lẹ́tà, but mo máa ń fi time tí gbogbo yín wà ń bẹ̀. EFCC, gbogbo EFCC, ṣé EFCC wá difficult láti lọ fẹjọ́ yàn sílẹ̀ ẹ̀kọ́ náà tó máa lọ pick?
EFCC busy.
Ẹ ti sọsọsọ, ó dùn yín. Accountability wọn àtàwọn tó ní kí àbábá kan ti brẹkẹtẹ àjẹsọdọ kìíní náà, èmi àti bẹ́ńjà èmi sọ, èmi wọ́n kọ́ sọ mo ní trap ní kìíní yìí tí àwárí náà ni ọdẹ bẹ́ẹ̀ ẹni ládọ́ fẹ́ sọ.
Ọbẹ̀ tí máa sọ.
Ṣẹlẹ̀ olùsọ̀wèrè ṣùgbọ́n tí náà máa bọ́ everybody mi ò kọ̀ọ̀kan máa kó wá fún mi tí bá gbọ́ tí bá gbọ́ a máa jẹ́ ló ṣùgbọ́n níwájú pẹpẹ ó máa jẹ́ accountability.
Accountability.
Ẹni accountability ó ṣe ní kí accountability ti wọ́n ràn yín wá ó wòyà tó jẹ́ Ìyá ló bá kúrò ní South Africa, ó tún bẹ̀rẹ̀ àwítọ́ accountability, accountability. Sẹ̀lẹ́kọ́ lèmi bá lọ́jọ́ yẹn, lédi yẹn tó sọ̀rọ̀ dáadáa ló lọ orí platform àdúgbò mi lọ accountability. Kí ni yẹn ń dùn wọ́n? Níbo lẹ ṣe máa ní kéèyàn gbé accountability account ẹ̀ wá?
Bẹ́ẹ̀.
Ọ̀dẹ̀ tí ní mi wá ni ẹ lọ bá mi wá yẹ ẹ̀sìn mi náà wà pé ẹ mú mi wá mọ́lẹ̀. Ẹ wo, ẹ máa sọ̀rọ̀ lọ jàre. Káyọ̀ kínní tí mo fẹ́ cháàjì fóònù, mo ti fi sọ̀rọ̀ látẹ̀kọ̀. Ẹ máa sọ̀rọ̀ lọ jàre. Ọ̀ wá lọ́nà lọ kàkàkà ní wàá bí wọn, ara ń ta wọn àtàwọn làtì ìyẹn ẹṣẹ ni gbígbé.
Thank you, Mama Chibe.
Ẹnu ẹ gbé gbígbé, ó mọ fáwọn tó máa ń tẹ́.
Yà ẹ ṣé mà. Mọ́mí mọ́lẹ̀, ẹ káàárọ̀ mà. Mọ́mí mọ́lẹ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, mọ́mí mi.
Mummy first one, ẹ káàárọ̀.
Gbogbo ilé ńkọ́ mà? Yes ma.
Adúpẹ́ o, ẹ káàárọ̀ mummy Jíbe, ẹ káàárọ̀ mummy 24 celebration. Ẹ káàárọ̀ mummy Àánú Àmọ̀rí Ọmọláyọ̀. Àwa ṣe jí ń bí báyìí ni o. This is 4:19. Àṣẹ dìde ńlẹ̀ ní, ẹ má bínú. Ọ̀rọ̀ accountability, the commenters too, ẹ káàárọ̀ máa gbogbo lé o. Ọ̀rọ̀ accountability mo gbọ́ tó ń sọ àti ọ̀rọ̀ títẹ̀ tún ni. But lórí accountability yẹn, àti Múyìwá àti bàbá, kò tiẹ̀ sẹ́ni tó nídìí láti ṣe.
No, no. Mọ́mí mọ́lẹ̀, mọ́mí mọ́lẹ̀, no.
Yeah.
Ọ̀rọ̀ kíní ló gbé wọn jáde. Ọ̀rọ̀ Davido àti
Oh, àti lọ́ọ̀yà tuntun.
Bẹ́ẹ̀ lọ́gùn gbé.
Ṣe rí ọ̀rọ̀ picture, èmi náà rí picture yẹn lánàá tí Bíntìláyé gbé jáde.
Nǹkan tó gbé wa
Ṣe rí, bàbá is surrounded with so many people tó lágbára with questionable characters because Davido Ogoshi ní, thank you ma, Ogoshi ní question mark lórí ọ̀rọ̀ ọmọ yìí, ikú ọmọ yìí, because a gbọ́ yìí pé ìkíná ń pè lóní kan fún bàbá ní tó lè gbọ́ pé ìgbà tí VDM sọ̀rọ̀ DNA, ìgbà yẹn lòun àti Cubana Chief Priest náà invite ẹ lọ sẹ́kọ̀ọ́ VDM. So àmọ́ what is going on? Ṣé Davido ló lọ́mọ ní àbí Davido ń ṣiṣẹ́ fún Elégùṣì? Torí ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ yéèyàn bó ṣe wà connected mọ́ra wọn, ṣùgbọ́n Ọlọ́run ó tú gbogbo wọn láṣìírí. Tí Davido bá lọ́wọ́ nínú ọ̀rọ̀ kú Mohbad, kò sí nígbà tí ò ní wálẹ̀, kò sí nígbà tọ́lọ́run ò ní fà wálẹ̀, kò sí bó ṣe sọ pé ò fẹ́ ga tó láyé, Ọlọ́run á padà fà wálẹ̀ tó bá mọ̀ ń pa ẹ̀, tó bá lọ́wọ́ ń pa ẹ̀. Torí èmi ò mọ bí Ògúngbè tán tún lọ gbà ní ìsìn bó tún ṣe so mọ́ ẹ̀yìn Davido tán tún jọ ń ya picture pọ̀. Ó lè mí fi sọ àwọn lọ́ọ̀yà tí wọn kì í ṣe Yorùbá ló yẹ kí bàbá gbà. Gbogbo irú àwọn èyí táwọn critical thinker gbà fún bàbá ń jọ yẹn tán tiẹ̀ sí ní gbogbo agbègbè àwọn Davido àti Elégùṣì ló yẹ kí bàbá gbà, but àmọ́ àwọn tó ń advice bàbá. But with the situation of things ṣá, ntẹ́mi mọ̀ ni pé kí bàbá má ṣe DNA, kí bàbá jẹ́ kó mọ reason táwọn ò fi ní ṣe DNA. Ìdí táwọn ò fi ní ṣe ni pé ìjọba fail àwọn in so many ways. Kán mú láti bẹ̀rẹ̀, látìgbà táwọn ọlọ́pàá ti lé wọn dànù, tí wọ́n ti sọ pé àwọn ò ní fún wọn police report, àtìgbà tí wọ́n ti gbọ́mọ mọ́ṣúárì, àtìgbà tí Wùmí ò ti fún wọn medical report, ìgbà tí wọ́n dé inquest tí wọ́n béèrè fún CCTV, ìgbà tán gbé ọmọdé hospital táwọn dókítà yẹn tẹ̀ sọ pé àwọn ní footage ẹ̀, Tí magistrate ò dẹ̀ béèrè fún.
Mummy Mọ́lẹ̀, please, one minute ma. Ẹ jẹ́ bá mi bá WhatsApp.
Yes, ma.
Ṣe náà flag mi, ẹ jọ̀ọ́.
Yes, ma.
Tó Ọlọ́run kọ́ bá mi bá WhatsApp. Comment section, bá mi bá WhatsApp. Thank you, ma. Ẹ má continue, ma.
Ẹ jọ̀ọ́ máa jẹ́ ká bá wọn pa tap. So gbogbo irú nǹkan báyìí ni bàbá gbọ́dọ̀ ṣọ́ra fún. Ó yẹ kó mọ̀ pé gbogbo àwọn lọ́ọ̀yà tó sọ̀rọ̀ àǹdà wọ́n ń sìn yìí, kò sí kankan tán lè trust. Èyí tí bàbá jáde ń jọ yẹn tán fi ba gbogbo ẹ̀jẹ̀ tán ní ẹ lọ́ọ̀yà mi ní ẹ̀sán ṣítù ẹ nǹkan tó bá ṣe ní kinní kan, ṣé bóun náà fi ba gbogbo ẹ̀jẹ̀ tó fi di pé Bukky Jesse bínú. Tí bàbá ò bá jáde sọ̀rọ̀ on time yẹn ni, Bukky Jesse will still have been in this justice for Mohbad. But yẹn gangan ló dùn Bukky Jesse, but ẹ jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Nǹkan tó yẹ kí bàbá mọ̀. Thank you, ma. Ó ní pé àwọn ò gbọ́dọ̀ trust any of this lawyer. Ó jẹ́ Sanshitu ni o, ó jògùn gbè ni o, kó má trust ẹnì kankan. He should only trust himself and his mind. N tí bàbá bá dúró lé lórí òní kan dúró lé lórí. N tójú wọn ti rí lórí ọ̀rọ̀ yìí ni kí bàbá dúró lé lórí. Kó má gbà kí lọ́ọ̀yà kankan yí àwọn lẹ́mìí po pé ẹ bàbá, ẹ má worry, ẹ jẹ́ ká ṣe é, tá a bá ṣe tán àwọn ọ̀nà gbà tá a fi. Kò séèyàn mọ́ o, wọ́n ti yí bàbá po o. Bàbá òde tún lè sọ pé túdọ̀ láǹsìn àwọn tó fẹ́ change Ògúngbè ẹ̀ ànìkan làwọn tó fẹ́ gbà ju pé kán fi ẹsẹ̀ wọn méjèèjì dúró wípé àwọn ò ní ṣe DNA yìí until tó bá fáwọn ní transparent way of doing it. Kí dẹ̀ ní transparent way of doing it? Kí ó ṣojú gbogbo èèyàn, kí wọ́n mọ ọ̀rọ̀ hospital tó bá ń gbé lọ, so that anything bá ṣẹlẹ̀, wọ́n á lè petition hospital yẹn. Kán dẹ̀ insist lórí pé abroad làwọn fẹ́. Táwọn ò bá morúkọ hospital, àwọn ò ní ṣe. Kò sírú wèrè tí Wùmí lè ṣe, wàhálà yí ẹ̀ nìyẹn. Ẹ̀yin lẹ lọ́mọ yín, ẹ̀yin lẹ fẹ́ béèrè fún DNA. Ẹ jẹ́ bá a mute o, ìjà ọba àbí. Ẹ̀yin lẹ lọ́mọ yín, ẹ̀yin lẹ fẹ́ béèrè fún DNA. Ẹ̀yin lọ́mọ yín kú, ẹ̀yin ní DNA kàn sá. Ṣe rí DNA tí Wùmí ẹ̀ kò kàn yín. Tó bá fẹ́ ṣe DNA tiẹ̀, kó lọ ṣe tiẹ̀ lọ́tọ̀. Tiyín tẹ̀yin fẹ́ mọ̀ ni pé ẹ fẹ́ mọ̀ bóyá ọmọ ẹ fẹ́ jẹ́ alọ́ba. Lagos State government ò lè decide fún yín torí ẹ̀ trust wọn. Kí bàbá insist on that. Kì í ṣe Lagos State government ló fẹ́ gba ọmọ yẹn, ẹ̀yin lẹ fẹ́ gbà á. So wọn lẹ́tọ̀ọ́ láti sọ fún yín pé kí wọ́n lọ ṣe in an unknown place tẹ́ẹ̀dẹ̀ ní mọ̀ ń pa. Àà, irú ìyànjẹ wo ni ẹ? These are the facts tí bàbá lè fẹnu ara wọn sọ kóòtù pé àwọn ò gbàṣẹ bó lẹ́sẹ̀ lọ ọmọ mi ẹbí ọmọ ọmọ mi náà pè bó wá lè ẹ̀yin ìjọ bó ṣe wá lọ bá mi ṣe DNA tẹ ní mi ní mọ bí tẹ ti fẹ́ ṣe. Àà, èmi ò ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, èmi ò gbà. N tí n bá máa ṣe, tí n bá máa mọ̀ pé ọmọ ọmọ mi ni láàmú láàmú àbí kí náà pè líàmù tó máa máa jẹ́ orúkọ ọmọ mi, mo gbọ́dọ̀ mọ bí mo ti fẹ́ ṣe. Ó tọ́ ni bàbá should insist. Mo gbọ́dọ̀ mọ bí tẹ́ ti fẹ́ ṣe. Mi ì lè gbà kẹ́ ẹ bá mi ṣe níbi tí mi ì ti ní mọ̀, níbi tí mi ì ti ní lè wádìí. Ẹ fún mi lórúkọ hospital tẹ́ ti fẹ́ ṣe. Tó bá dojúrú bí ẹsẹ̀ télọ̀ bẹ́ẹ̀ ṣe ṣe toxicology tòní àárọ̀ yìí, ẹ̀yin ṣe, èmi ṣe, àgbọ̀ result. Ẹ nítorí pọ́n ti sin ọmọ mi, ẹ nítorí pọ́n sin ọmọ fọ́jọ́ ọjọ́ 9 péré, ẹ nítorí ẹ lè rí nǹkan kan mọ́. Whereas àwọn tó sin èèyàn fún 100 ọdún nílùú òyìnbó, wọ́n ṣe toxicology, wọ́n rí nǹkan tó pa á, wọ́n rí ẹbí ẹ̀, ká tó wá sọ pé ọmọ tó ń sin fọ́jọ́ 9 péré. Èmi ò gbà o. Ẹ tún sọ pé mo tún lọ sáré sin ọmọ. Ṣé ọmọ tí ò bá kú, ṣèyàn máa ń sin ni? Ṣé bó ti kú sínú ilé tí mo dẹ̀ ń sọ fún yín pọ́n ti gbéyọ̀lé lórí, gbéyọ̀lé lápá? Ṣé àwọn tó gbéyọ̀lé lórí, gbéyọ̀lé lápá, tó fòwú dímú yẹn, ṣé ẹ sọ̀rọ̀ lórí wọn látijọ́ yìí? Èmi ò gbà o. Èmi ò ní jẹ́ kẹ́ ẹ bá mi ṣe.
Ẹjọ́ ẹ̀yìn ọ̀rọ̀ yín, ó ti lọ́wọ́ kan nú, ó ti lọ́wọ́ kan kà nú. Èmi ò ní gbà, èmi ò ní ṣe o. Kí bàbá just come out and tell everybody, and that is the more reason pé bàbá sì need láti jẹ́ kí gbogbo ayé mọ̀ lórí verdict wọn yìí. Tí bàbá ò bá lè lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kán wọ́n lọ sọ́dọ̀ VDM náà. Ó dàbí pé Àbújá ni VDM wà, Àbújá ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wà. Bàbá lè fò ọkọ̀ kan pẹyẹ méjì. Kì í ṣe pé kán fún bàbá lówó, kì í ṣe pé kán bá bàbá wá justice, but let everybody just know ètí wọ́n gbé wá pé ẹni kí wọ́n lọ ṣe DNA, kí wọ́n lọ ṣe lọ hospital tí bàbá ò ní mọ̀. Ẹ̀yin lẹ́ gbé lọ, ẹ̀yin lẹ́ sì gbé result wá. Níbo náà ti ń ṣe yẹn? In fact, I'm so, èmi ìmọ̀ nǹkan tí bàbá lè ṣe, but bàbá to just stop the DNA. Kò sírú ọ̀rọ̀ tí lọ́ọ̀yà lè sọ fún wọn. Ẹni tó bá mọ bàbá, kó sọ fún wọn o. Ẹni tó bá gbọ́, kó jẹ́ kí bàbá mọ̀ o. Mo ń sọ tí má rí nọ́mbà bàbá, máa pe bàbá, máa ṣàlàyé fún bàbá. Bàbá should not trust even his shadow ní ìsìn báyìí o. Ọlọ́run á wà pẹ̀lú wọn o. Ogun èṣù kò ní borí bàbá o, kò ní borí àwa náà o. Wùnmí, ìwọ gángan ló máa padà ṣẹ̀ṣẹ̀ àgbáyé lẹ́yìn, torí kò síbi tó lè sá lọ, kò sí ogun ológun tó fẹ́ gbà, wàá padà ṣẹ̀sín ni. Bàbá ẹ̀ ò ní ṣẹ̀sín lágbára Ọlọ́run. Tèmi tèmi mọ̀ nìyẹn o. Ẹ̀ sọ fún bàbá o, torí lọ́yọ̀ Ògúngbè, èmi ò ní bu, èmi ò ní bu, ṣùgbọ́n kí bàbá ṣọ́ra pẹ̀lú ẹ̀. Ìgbà tí wọ́n ti lè rí pẹ̀lú Davido yẹn, he might even be Ẹlẹ́gùsí boys. Ó lè jẹ́ kan náà àwọn boys Ẹlẹ́gùsí lòun náà tẹ́ pọ́n ṣàfẹ́ tán bàbá yẹn títí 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 tí ó fi lè ṣe DNA yẹn, tí ó fi lè sọ fún pé, "Ah, ọmọ Mohbad ni o," tí wọ́n fi rán bàbá yẹn lẹ́wọ̀n, tí wọ́n sì kó gbogbo ogun Mohbad tí wọ́n kó fún Wùmí. Torí gbogbo ọ̀nà ni wọ́n ń gbà, gbogbo ọ̀nà ni wọ́n ń gbà láti rí pé àwọn ṣẹ́gun bàbá yìí. So bàbá, tó bá kọ wájú sí yín, kẹta o. Tó bá kọ ẹ̀yìn sí yín, kẹta o. Tó bá kọ ẹ̀yìn nìkan, ẹ tẹ́rọ ara yín pa o. Bàbá, ẹ má trust ẹnìkan kan, ẹ má ṣe DNA o. Èèyàn ń ṣe DNA unknown o, unknown police, unknown government, unknown hospital, èèyàn kì í ṣe o. Ọlọ́run wà pẹ̀lú yín o. Let me just stop for now. Ẹ ṣé mà, thank you.
Ẹ ṣé gan, màmá mi mọ́lẹ̀. Ẹ ṣé mà. Ẹ má bínú pé I send request sí ní early morning. Ẹ má bínú mà. Ọ̀rọ̀ ọmọ ló káyọ̀ lára, òun ló ká gbogbo wa lára.
Ẹ má worry.
Lágbára Ọlọ́run. Thank you. Because ibi tí ọ̀rọ̀ dé lónìí, ah, kí ló tí wọ́n ń já àwọn èèyàn bọ̀? Please help me to power tap. Wọ́n ti ń flag page yìí bàjẹ́ bàjẹ́, wọ́n ti flag ẹ̀ bàjẹ́ bàjẹ́. Please help me to power tap. So ẹ fẹ́ ká sọ̀rọ̀ àbí? Orí yín bàjẹ́, orí yín ó bàjẹ́, orí yín. Oh, okay ma, okay ma, no problem ma, okay ma. So a ti mọ̀ pé ọ̀rọ̀ yìí, gbogbo anybody tí wọ́n bá lè lò, even ìgbà tó dìgbà toxicology àti autopsy náà, wọ́n ṣàṣe wẹ́ àwọn èèyàn, wọ́n ṣe lo lọ́ọ̀yà mọ́ra wọn, tó lo èèyàn ṣòro, tó lo gbogbo wọn mọ́ra wọn. Nígbà tí kinní náà máa sọ̀rọ̀ náà, nígbà tí wọ́n máa padà ṣiṣẹ́, tí magistrate máa padà sọ̀rọ̀, kí ló padà sọ? According to nǹkan tó wà ní WhatsApp group, òun ló padà jáde. Nígbà tí Sanshitu náà máa sọ̀rọ̀, orí nǹkan tí wọ́n sọ ní WhatsApp group, ìpè Naira Marley tí Ìyábọ̀ sọ nínú WhatsApp group, òun náà ni Sanshitu náà padà refer sí. A tún wà lórí ọ̀rọ̀ Ògúngbè, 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 Ògúngbè pẹ̀lú David Ogogo ní many question mark. Mommy Max, Mommy Max, ṣé mo pẹ́ tí wàá bí ṣá? Wọn ò mọ̀ kọ́ wọn ti wà lókè. Ó lè jẹ́ pé wọ́n power tap.
Kẹ mute wọn.
Máa tẹ̀ disconnect.
Trust no one.
Yes, mommy.
Ṣé mọ nǹkan mà? Ṣe rí, wọ́n ti surround bàbá yẹn. Wọ́n ti surround bàbá Mohbad.
God bless you. God bless you, ma.
Gbogbo àwọn tó wà pẹ̀lú bàbá Mohbad ń sìn, gbogbo wọn pátá, they are working for Elegushi, majority of them.
Mummy, ẹ mọ ibi tí wọ́n gbé bẹ̀rẹ̀ iṣẹ́ wọn. Ṣé mo bí tó gbé bẹ̀rẹ̀ iṣẹ́ wọn àti pé kí bàbá bá sign fáwọn critical thinkers, ibi tó ti gbé bẹ̀rẹ̀ number one assignment wọn nìyẹn.
Ah,
Àtọ̀.
Bàbá ò fura. Ó yẹ kí bàbá fura, kí wọ́n mọ̀ wípé àwọn tí wọ́n wà lórí social media, tí wọ́n wá sọ́dọ̀ àwọn nílé, tó wà diaspora kọ̀ọ̀kan ọ̀tọ̀, kì í ṣe gbogbo wọn o. Bóyá kọ́ mọ̀ pé irú àwọn critical thinkers yẹn
Kì í ṣe gbogbo wọn. Bẹ́ẹ̀ ni, kì í ṣe gbogbo wọn.
Wọ́n mean nǹkan dáadáa. Bó ṣe rí, most of àwọn tó wà Nàìjíríà tó ń lọ bá bàbá, tó ń ṣùgbà bá bàbá yẹn, most of them náà ti fún lówó, náà ti rà. Ọlọ́run forí jì mí.
God bless you.
Most of àwọn tó ń fún bàbá lówó kan tó ń dìde ní dìde pé ẹ
À ń sympathize pẹ̀lú wọn.
èmi ní Erelú, èmi, gbogbo wọn yẹn, wọ́n rán wọn sí bàbá ni.
God bless you.
Wọ́n rán wọn sí bàbá ni, so that wọ́n á lọ máa wo gbogbo nǹkan tí bàbá bá fẹ́ ṣe. So bàbá, even gan lọ́yọ̀ Ògúngbè tí wọ́n tún fún bàbá ìsìn yìí, èèyàn àwọn ọmọ Gúúsì náà ni. Ọlọ́run forí jì mí.
God bless you.
But wọ́n wá rò ó nílò wípé ọpọlọ tí wọ́n á lò fún bàbá, ọpọlọ bí ìgbà tó ṣe wípé lọ́ọ̀yà tó dáa làwọn ṣẹ́díbò náà ṣe ń takù ètò ń takù òun yẹn.
Tó fi wọlé wá. Àwọn tó fi wọlé wá.
Strategy yẹn náà fẹ́ lò sí i. Wọ́n á máa lò nílò pé kí bàbá believe pé, ah, àwọn eléyìí èèyàn gidi ni wọ́n, ẹ̀ ò bọ́ ṣe ń sọ̀rọ̀, ẹ̀ ò bọ́ ṣe ń ṣe gbogbo ẹ̀. So bàbá ló wá kù ní ìsìn láti mọ̀ pé àwọn nìkan làwọn wà. Owó wo ni bàbá fẹ́ ná? Níbo ni bàbá ti lówó tó fẹ́ ná fẹ́ anybody? Bàbá ò kò sí nǹkan kan lọ́wọ́ bàbá. Àánú Ọlọ́run nìkan ni bàbá yẹn ń rí jẹ. Ọlọ́run nìkan wá nìkan gbójú sókè sí ní ìsinyìí. Kán dẹ̀ mọ̀ wípé èyí táwọn ò bá fẹ́ nínú ayé àwọn, àwọn ò fẹ́ ni. Kán má jẹ́ kí ẹnìkan kan convince wọn pé kí wọ́n lọ ṣe nǹkan tí wọn ò bá fẹ́. Kán jọ torí tọlọ́run, kán jọ, kán má trust anybody. Mi ì fẹ́, mi ì fẹ́ náà nìyẹn. Mi ò ṣe nítorí pé I have been disappointed in many ways and I don't trust this government. Níjọ́ tẹ́ ti bẹ̀rẹ̀ kínní yìí, àwọn gọ́ọ̀mẹ̀ntì yìí, ẹ ṣe kò síbi tó ti support yín rí. Ẹnì kan ṣe forensic dùn ní àárọ̀ yìí. Ẹ jọ, kí ló lé ní forensic? Kí ló lé nínú case apààyàn? Kẹ̀dẹ̀ gba fóònù ọmọ ẹ̀, kò ṣàṣe pé fóònù ẹ̀ náà lọ sọ́run, fóònù ẹ̀ wà láyé. Ẹ gba fóònù ìyàwó ẹ̀, ẹ gba fóònù àbúrò, ẹ gba fóònù bàbá náà, ẹ gba fóònù ìyá, ẹ gba fóònù gbogbo àwọn tó rọ̀ mọ́ ńjọ́ yẹn. Ẹ wò ó, ọ̀rọ̀ wo lọ́sàn-án ńjọ́ yẹn? Tòní àárọ̀ ẹ̀wọ̀n ọ̀ máa ṣe ẹ wá, ó wá dọ̀rọ̀ ẹ̀yìn DNA. Ẹlẹ́yin lẹ́yìn fẹ́ ṣe, ẹ̀yin lẹ́yìn fẹ́ gbé lọ síbi tí bàbá ò mọ̀. Àbá bàbá, ẹ má gbà fáwọn lọ́ọ̀yà yín yẹn o. Ẹ má gbà fún wọn o. Ẹ má jẹ́ k'anybody tán yín sẹ́nu kú o. Àwa ń ké, àwa ń pariwo o. Ọlọ́run á fún yín ṣe o. Ìmọ̀ tó pé Ọlọ́run ó fún yín o. Ẹ jọ torí Ọlọ́run o, ẹ má ṣe o. Ẹ ṣé o. Mo tún ní kí n tún sọ̀rọ̀ lórí ẹ̀ ní o. Thank you.
Ẹ ṣe gan, màmá mi mọ́lẹ̀, ẹ ṣe mà, because ibi tí ọ̀rọ̀ dé lónìí, ṣé tí àti ilẹ̀ àti offset ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí pẹ̀lú bàbá. Ṣe ti nígbà tí gọ́ọ̀mẹ̀ntì ti ṣe autopsy wọn, tí wọ́n ti fi bínú ṣe pé ìbínú ló padà fi ṣe autopsy wọn, because wọ́n fẹ́ ṣe toxicology yẹn àti autopsy. Ọpẹ́lọpẹ́ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó lọ tú ìdí wọn síta. Ṣó ti yé yín? Tó lọ tú ìdí wọn síta tí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tú ìdí wọn síta.
Result autopsy yẹn kọ́. Mommy, trust no one. Ṣé o pé result autopsy yẹn wọ́n fún wa dùn ní?
Yes, ma'am.